Gentlemen, panel of justice, co-debater and my fellow people. My name is Sidikatu the interfere. Bí I want to interfere the man tí wọ́n ń bẹ̀rẹ̀ gbẹ̀ mí di. Ẹ gbọ́wọ́ kò ní.
Ìgbà wọn kúrò fún kíni? Kí ló ṣe é? Wá àdúgbò wa la má ló ṣe bí wèrè o.
Ẹ̀wọ̀n ègbówó lé mi ní.
Èmi kó ẹ̀jẹ̀ ni. Ó mọ̀ pé spec mi ni ẹ. Èmi máa ń like àwọn tó lẹ́ran lára, èmi ò ń já àwọn lẹ̀pa tó dàbí USB cord yìí. Ó máa bí àpò epo mọ́ra yẹn o. Àfà yóò pípú àtò báwo ni yéé ṣé wàá pa mú wa pẹ̀lú CD ẹ̀yà kọ̀ CD jẹ́ kó máa gbọ́.
Mo dáràn.
Ó dáràn mu àpẹẹrẹ ìwọ má bẹ̀rù.
Bí àwọn ti á di sí question, mi àwọn mo fẹ́ bẹ̀rẹ̀ question mẹ́fà lọ́wọ́ bọ̀dà tí mẹ́lẹ́gbẹ̀ẹ́ mi. The man ṣe é ṣe tán.
Mo ti ṣe tán, ìwọ ṣáà máa béèrè.
Kí ló kọ yín?
Ọ̀rọ̀ àrùkọ tèmi ní bẹ̀rẹ̀ aṣáájú náà máa ń fa bá gbèrò mi lánìí pọ́ǹpì blaskin boy ó yẹ ọ̀kan lọ́mọ wọn bí ìyá àyàn rè.
Tí ó kọ tí wọ́n sọ yín jẹ́ tí wọ́n bí yín.
Ọkọ CD. Yéé! Mo ń gbọ́ question one.
The man.
Yeah.
Ṣé ẹ máa ń yàgbẹ́? You dey sit?
Ah, èmi máa ń yàgbẹ́ torí bẹ́ẹ̀ mi ṣe wà máa ń jẹ̀jẹ̀ kújẹ gan. Number one, àti bá tẹ̀ sí jẹ búrẹ́dà tẹ̀ wá báyìí, ìgbẹ́ tí máa ń yà, ìgbẹ́ tí máa dẹ̀ ń yà every week báyìí kan ni máa ń yàgbẹ́ one week.
Ah.
Ọjọ́ Monday ni.
Ah.
Ọlọ́run.
Àjọ ajé lẹ fi gbẹ́ yín sí.
Ọjọ́ ajé ni ìgbẹ́ tí máa yà Monday lé, ó máa yàtọ̀ sí máa yà next week. Tí Monday lé, ó lè dún pàrà pátápátá títí páyà. Tí next week ẹ kàn lè gbọ́ ó dìfẹ́.
Àwọn ọgbà yín ní ringtone.
Ó ní ringtone.
Ó yẹ ká ẹ̀kọ́ lọ sí ìlànà gànú. Àwọn ọgbà yín ní ringtone.
Àwọn máa ní ríngì. Ẹ wá wèrè igbó mi dà. Òwe ṣe oyá bá wé bá wé ẹ dákọ̀ miss kólósì mọ́ láàdì yẹn. Ó ti lọ bẹ́ẹ̀.
Ah, Mo ti sọkọ̀ wọ̀ lónìí.
Yéé! Má bínú jàre. Next question two.
The man.
Yeah.
Ṣé ẹ máa ń tọ̀?
Ah, máa ń tọ̀, kò sẹ́ni tó ń tọ̀. Bí mi ṣe wà yìí, tí bá ti mú dógú, ìtọ̀ ní straight nítorí gbogbo inú mi bá yé tọ̀gán ní gbọ̀n mi.
Ẹ má tọ̀ síbi tí mò ń ṣe interview ànáwó. Ẹ má
Kí ló dé? Àdúgbò wa lẹwà, kò síbi táwọn lè tọ̀ sí bíbá yìí o.
Ah, mo ẹ wò ẹ jẹ́ ń gbójú mi sẹ́gbẹ̀ẹ́ mọ́.
Bàbá tọ̀ síbẹ̀. Ó nígbà tí gbogbo ojú wá oníkan tó máa gbà lẹ́yìn tàbí àbúrò èrè yẹn. Ó ti lọ bẹ́ẹ̀. Mò ń gbọ́.
Ẹ mọ̀ fọwọ́ tọ̀nù ńlá ẹ.
Mo fi nù ẹ́ lára, mo kó ẹ̀jẹ̀ ní súnmọ́ mi jàre. Ẹ mò ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
The man. Ṣé ẹ máa ń jẹun?
Oúnjẹ, kò sẹ́ni tó ń jẹun. Ó dẹ̀ tún depend lórí nǹkan tá a bá jẹ. Ó yẹ à ń jẹ anything. Mú ìwà ẹ̀gbọ́n à ń jẹ ẹ̀gbọ́n.
Ọ̀dọ̀ the man, you see when you small, ẹ ṣe ti jalè rí nígbà tẹ wà ń kéke.
Ah, kékeré nìyẹn. A máa ń jalè, ó lè ní mímú ìwà ẹ̀.
Ah.
Ọlọ́run.
Ẹ má fọkàn mi, ẹ gbọ́.
Ní kíni wọ́n á ṣe kí gbàgbé gbogbo yẹn, wọ́n lé wa kúrò, wọ́n bá ní ìsinmi sẹ́wọ̀n jẹ́bóde, wọ́n ní ká má dé ìlú mọ́ nítorí èmi mo gbé orí adé.
Ẹ gbadé kò lù yín.
Mo gbadé kúrò ń lù.
Ah.
Ó yẹ yín, ah, mo lọ tà fáwọn Louis Vuitton.
Ah.
A máa ń jalè gan. Kẹ́tù wá ṣe bẹ̀bẹ̀ kó gbọ́.
Ẹ wò tó bá jẹ́ pé ẹ máa ń jalè ní níbi tá a bá dé yìí, ẹ máa ń lọ ìṣe
O lè lọ ibì kankan. Owó tó wà lọ́wọ́ ẹ̀, 20K tó wà lọ́wọ́ ẹ̀.
Ah, bọ́lá ẹ gbọ́ wọn ní bọ́lá ẹ sọ pé ó mẹ́lẹ́.
Mo ti jí, mo ti jí, ó wà ń bì, ó wà ń bì.
Ó kú ìgbà tí mo pè é lẹ́ẹ̀kan pé mo fẹ́ ṣe interview. Tó bá jẹ́ mọ̀mọ́ kó lè ní àṣẹ mi ṣe. Ẹ dákun, ẹ wò ó, sẹ́ẹ̀rì ìnáwó kankan lọ́wọ́ owó yìí, salary mi náà ní sẹ́ẹ̀rì interview tí mo ṣe, iṣẹ́ tí mo ní kí mo ṣe ní mo kí mo fi ṣe gbẹ̀gbẹ̀ náà ní. Ẹ dákun, ẹ mọ̀.
No, dìde, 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 kò sí wàhálà. Ok, kò sí wàhálà. Nítorí ó sọ pé ò lówó ọkọ̀ ni o.
Ní nǹkan kan lọ́wọ́ mo ṣẹ̀ṣẹ̀.
Ó yá, gba ilé nǹkan tó máa fi wọ ọkọ̀ yẹn, ṣùgbọ́n ò tí ì parí interview, ò tí ì lè lọ báyìí. Ó yẹ.
Ẹ bẹ́ẹ̀ ní òbí mọ́.
O ò tí ì lè lọ. Interview tó máa béèrè lọ́wọ́ mi lẹ́yìn nítorí mo wà ẹ́ ọ̀tí tó bá mú gbòmí dé, èmi ò níṣẹ́, mo wà useless. So akọ̀dọ̀ máa wà níbà. Interview tó máa béèrè lọ́wọ́ mi lẹ́nu, question tó máa béèrè, ó máa tó bí 200. Ó yá, next, number three ló ṣe wà.
Ẹ gbà mú fún gbogbo rẹ̀.
Mo ṣe jàre.
Ẹ jọ mọ.
O lè lọ, yá, wọlé lọ, wọlé.
Ẹ jọ ń kú ẹ ó kú ẹ jẹ.
Ìbá fún ẹ ń gbà Wọlé lọ.
Ẹ tàbí mo wá ṣe.
Ẹ bá gbégbó yẹn.
Wọ́n mọ̀, wọ́n mọ̀, mi ò gbọ́ pa.